Oh, mà nílẹ̀ gbé call mi o. Is it silent? Ó ga o. Ó ga o. Permit me to read this letter. Màá ka lẹ́tà yìí. Tí bá ti ń wọlé, ẹ má bá mi share ẹ̀ torí Ọlọ́run. Tí bá ti ń wọlé, ẹ má bá mi share ẹ̀. Mo tún ti rí nǹkan tí mo tó yẹ kí n sọ fún yín. Mo tiẹ̀ ti kọ́lẹ̀ dáadáa báyìí gan. Àbáyànjà, justice la fẹ́. Ẹ kúṣẹ́ ẹ̀yin ọlọ́pàá. Tí ẹ bá ṣe ń tá a fẹ́, á kì í pẹ́ ṣe. Tẹ́ ẹ bá ṣe ń tá a fẹ́, posterity will judge. And sorry, mi ò ní dákẹ́. I will not keep quiet. Kéégún wọlé kájá má gbó, gbogbo ara jákọ́ ló lè gbà. I am Oriyomi Hamzat by name. We are here for justice. Justice for Timothy Oludare Adegoke. Ẹni ọdún 37 tó fi àárọ̀ ṣiṣẹ́, tó fọ̀sán ṣiṣẹ́, tó jìyà, tó sọ́fà láti jẹ́yàn nínú ayé, tí bàbá ẹ̀ ti dàgbà, tí ìyá ẹ̀ ti dàgbà, tí wọ́n ń retí láti máa jẹun ọmọ. Timothy Olúdáre Adégòkè, ìyá àti bàbá rẹ̀, ó mọ̀ pé àgbàlagbà ni wọ́n. Wọ́n ti ṣiṣẹ́ débi director, olùdarí ètò ìnáwó fún iléeṣẹ́ kan tó jẹ́ ti àwọn ará òkè òkun. Ó tún wá fẹ́ ṣe dáadáa sí nítorí pé ó mọ nǹkan tó ń fi sílé. Ó ní breadwinner family wọn. Ó ní gbogbo ẹbí ń wò lójú pé tó bá ti ń ga sí, yóò máa fà àwọn èèyàn lọ́wọ́ sókè. Lọ́jọ́ tó lọ yọjú lé nílé ìyàwó ẹ̀, inú àwọn ìyàwó ẹ̀ dùn, àwọn ẹbí ìyàwó ẹ̀ dùn pé, ah, ọmọ tó lọ́jọ́ ọ̀la ló fẹ́ fẹ́ ọmọ wa. Wọ́n ní Èrúwà ní lọ. Inú ìyàwó dùn pé wọn ò gbá burú pa Èrúwà rí, bẹ́ẹ̀ sì ni ọkọ dáadáa lọkọ tó ń fẹ́ fẹ́. Wọ́n ní kíyàwó Timothy Olúdáre Adégòkè, wọ́n ní kó máa bá a lọ. Wọ́n bímọ, kódà wọ́n bíbejì. Àìkọ́mọ́ fọlọ́mọ kọ́lọ́ mọ́pà kankan nu ọmọ wọn. Ọmọ wọn jẹ́ mẹ́ta. Timothy Olúdáre Adégòkè. Àgbẹ̀kù àbá ní bàbá, àgbẹ̀kù àbá nìyá. Ó wá wẹ̀yìn wò, ó wẹ̀ ẹ̀gbọ́n, ó wọ àwọn àbúrò òun. Ó rí i pé kóun ó tún múra, kóun ó tẹ̀síwájú n ló lè jẹ́ kí iṣẹ́ ọwọ́ òun lè tó òun àtẹ̀bí, immediate family ẹ̀ àti extended family, ẹbí lápapọ̀, kó tó wọn jẹ. Ṣùgbọ́n ìgbìyànjú ìtẹ̀síwájú ló mú tún fẹ́ kẹ́kọ̀ọ́ gboyè sí èyí tí wọ́n pè ní MBA Executive lẹ́yìn tó di chartered accountant tán. Eléyìí ló mú tẹ̀síwájú lọ sí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University tó wà nílé Ifẹ̀. Tó bá débẹ̀, ní gbogbo ìgbà tó bá lọ rèé kẹ́kọ̀ọ́ àbó lọ rèé ṣèdánwò, ilé ìtura tí máa dé sí ní Hilton Hotel, èyí tó jẹ́ ti ẹnìkan nínú àwọn èèyàn ńlá tó wà nílùú Ilé-Ifẹ̀, Tí wọ́n ń porúkọ ẹ̀ ní Dr. Abdulrahman Adédoyin. Ó tún dé sí ilé ìtura ẹ̀ léè tó lọ ṣèdánwò àṣekágbá tí ó fi gboyè. Ìgbà tó débẹ̀, ó pé ìyàwó ẹ̀ lálẹ́, wọ́n jọ sọ̀rọ̀. Gbogbo alamọ̀ bí tàn yẹn ṣe lọ. Tàdégòkè nu, tí Timothy nu, Tàdédoyin tí Olùdarí nìyẹn. Tá wá ní Adédoyin, Dr. Abdulrahman Adédoyin Adégòkè. Ẹ jẹ́ nǹkan kankan. Ah, bóyá kí n ṣe báyìí. Ẹ jẹ́ nǹkan kankan. Ah, yeah. It's not copied here. What can I do? Ah. Ti lọ sí ilé ẹ̀kọ́ Dr. Abdulrahman Adédoyin. Wọ́n máa bá a sọ̀rọ̀ gan. Bóyá kí n tiẹ̀ gbọ́rọ̀ wọn sílé nìkan kẹ́ ẹ gbọ́. Wọ́n jẹ́ kọ́kọ́ ka ìwé yìí ná. Justice for Timothy. Kayode Ajulo and Co. Castle of Law. Further public statement on the gruesome murder of Mr. Timothy Oludare. Our attention has just been drawn to a broadcast allegedly made by the owner of Hilton Hotel, Ile-Ife, Prince Rahman Adedoyin, with respect to the ongoing police investigation on the strange death of Mr. Timothy Oludare. From the abysmal worldwide broadcast allegedly released by the suspect from police custody. Now trending both in print and social media. What was supposed to have been a solemn declaration and recording of statements at the police facility was transmogrified into a musical concert or show of comedy fests. Show of comedy fest, advertisement, and a maudlin plea of non-guilt and exoneration by the suspect. What is more befuddling and disheartening in the fact that the police, who is meant to be an unbiased investigating agency, would allow its custody to be used as a recording studio for the suspect to toot his own horn. Applying the test of a reasonable man, no doubt, one will be led to the irresistible conclusion that the broadcast is not only an obfuscating facade, but a stratagem of inversion and confusion. Considering the trajectory and the incendiary sound surrounding the heinous and gruesome murder of Mr. Timothy Oludare, it is expected that the police ought to have been very professional and discreet in ensuring that a thorough investigation is concluded, no matter how highly placed anyone could be. Be that as it may, while it is not in our state to direct the police on how to conduct the investigation, however, the pardonable question that urgently cry for answer are as follows. Since the exhumation of the corpse of Mr. Timothy Oludare, as the police and protective cordon around the facility extending to some radius beyond the location where his body was found, there is a probability that this is not the first victim. The use of a ground penetrating radar, GPR, Is an efficient and effective means to search for buried body. Was there a CCTV in the hotel? If no, why? It is a petty standard for CCTVs to be in public places, especially hotels. If none was installed, same is suspicious and indicative of premeditation. As the premises of the suspect being searched by the police in order to discover any incriminating materials. If not, a warrant should be obtained to search the property of such. While we await at the outcome of police investigation, it must be stated with every sense of purpose that we shall ensure, as ministers in the temple of justice and adherent to the dictates of the rule of law, that the water of justice is not muddled in the instant case by any guise, to no matter how highly placed anyone could be. We therefore urge the Inspector General of Police to use his good office to see to it that the deceased gets justice. In the interim, while we await completion of autopsy of the cause of the death of the deceased, we take the liberty to request that the remains of the deceased be promptly released to his family for a proper and befitting burial. Thank you. Ẹ̀yin ọmọ Nàìjíríà, orílẹ̀-èdè Nàìjíríà lẹ wà ní àbí lókè òkun? Ẹ̀yin tẹ́ ẹ tiẹ̀ wà lókè òkun, ẹ jẹ́ kókó bá yín sọ̀rọ̀ náà. Kí ló ń bà yín lẹ́rù? Ẹ wálé náà ni, ẹ má bínú, ẹ máa wálé níṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ wálé ọdún, ṣe mọ̀ pé wọ́n ti change ticket ṣá. Ọ̀pọ̀lọpọ̀ ti change mind wọn. Nínú yín, mo rẹ mo mẹ́ tó ń contemplate lọ́wọ́lọ́wọ́ báyìí pé bóyá kò tiẹ̀ má lọ mọ́. Tẹ́ ẹ bá wá, ẹ shut up irú wa. Tẹ́ ẹ bá lẹ̀ wálé mọ́, tẹ́ ẹ bá rò pé irú eléyìí wáyé, ẹ̀ wálé mọ́, ẹ ti kó gbogbo wa pọ̀ mọ́ wọn, ẹ ti sọ àwa náà di apààyàn, ẹ ti sọ wá di nǹkan kan náà. I am pleading to you, come home, come to Nigeria. Ẹ lè wálé ọdún, kò sí tí ó ṣẹlẹ̀, kò sí tí ó ṣe yín. Hòtẹ́ẹ̀ gidi wà tí wọ́n ń ṣe dáadáa, àwọn èèyàn gidi wà, wọ́n pọ̀ ju àwọn ẹni bí lọ. Ó kàn jẹ́ pé àwọn effect àwọn ẹni bí yìí, ó máa ń lágbára púpọ̀ lára àwa èèyàn tó kù ni. I am begging you, don't just decide, "I'm not coming to Nigeria again. That Nigeria is rubbish. That Nigeria is this, is that." No, you need to come home. Come and enjoy yourself. Come and enjoy the atmosphere. Come and enjoy the good weather. Come and enjoy. Come and see your relatives. Come and see your friends you have seen for years. The like of Hilton Hotel. Wọ́n sì máa wú wọn jáde lẹ́kọ̀ọ̀kan nìyí tí wọ́n fi tán. Àwọn ọlọ́pàá ti ti Hilton Hotel pa. Does that solve the problem? Àwọn kan ní kí wọ́n ti school náà pa. Will that solve the problem? Ǹjẹ́ àti ẹ̀ ti béèrè bóyá irú ẹ̀ ṣẹlẹ̀ rí lóòótọ́ yẹn? Tá a bá mọ̀ tòtẹ́ẹ̀lì, kí làwọn tó ń ṣẹlẹ̀ láwọn school tí Dr. Adédoyin dálẹ̀ káàkiri? Mi ò sọ ti Ghana tí wọ́n ti fẹ́ hack Facebook page mi o. Ti Ghana ni o. Nígbà tí mò ń ka àdírẹ́sì yẹn lánàá, Ghana ni wọ́n ti fẹ́ hack ẹ o. Ghana ni o. Ilé ìwé wọn gangan, àwọn náà wọ́n ní ilé ìwé wọn. Àwọn náà ní Adédoyin University tó wà ní Ghana. Bẹ́ẹ̀ náà ti fẹ́ hack Facebook wa o. Ní ìsọ tìyẹn o. Àwọn ètò wà Nàìjíríà ń bí, kí làwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀? Alákọ̀ọ́kọ́, ọmọ kan jẹ́ Mogbọ́láhàn Ayẹni. Ọmọ kan jẹ́ Mogbọ́láhàn Ayẹni. Ó wà ní 300 level ní Odùduwà University.
Irú ikú wo ló pa á? Mogbọ́láhàn Ayẹni, 300 level ní Odùduwà University. Irú ikú wo ló pa á? Ọlọ́run ṣàánú wa o. Ẹ̀yin ọlọ́pàá, ẹ kúṣẹ́ o. Ǹjẹ́ mọ̀ pé àti yóò ló fira ìgbòdì? Ẹ̀yin lè fẹ́ sọ̀rọ̀ ayé di mọ̀mọ́ tó fọ̀rọ̀ mọ́ra ẹ̀ lọ́rùn. Àwọn èèyàn kan ní bí ìbéèrè kan. Wọ́n ní gbogbo ìgbà lẹ́ sọ pé ẹ òkúta awú yẹn o, wọn ò gápá rẹ o, wọn ò gẹ́sẹ̀ rẹ o, wọn ò gorí rẹ o, wọn ò yọ nǹkan kan nú ara rẹ o. Sọlọ́pàá ni yín ni àbí ẹ ti di barrister, ẹ ti di solicitor Adédoyin? Yours is to carry out the investigation and give out the result. Ká dẹ̀ mọ̀ tó jẹ́ result wa. I don't think wọ́n gápá rẹ̀, wọ́n gẹ́sẹ̀ rẹ̀, wọ́n ṣe o. Mi ò rò pé ó jẹ́ responsibility tí yín. Ṣé kìí ṣe pé àwọn àjọsọ tá a ti jọ mọ̀ pé ẹja máa sọ báyìí o, ẹni ń jáde? Kò yẹ kẹ́ máa sọ pé wọ́n gápá rẹ̀, wọ́n gẹ́sẹ̀ rẹ̀ o, ara rẹ̀ pé o, kinní kan pé o. I don't think that's your responsibilities now. Ẹ̀yin ẹ bá wa ṣiṣẹ́ lórí bá ṣe mọ̀ kó wọ́n gápá rẹ̀ o, wọ́n gẹ́sẹ̀ rẹ̀ o. Kò míì pé wọ́n gápá àbí wọ́n gẹ́sẹ̀ wọn ló máa sọ. Ritual mi wà tó yẹ pé wọ́n á kàn ṣí nǹkan, wọ́n á kàn ṣí nǹkan hàn. Tó bá ti ṣí nǹkan hàn, tó bá ti rí, ẹ̀jẹ̀ lè gbẹ. Tó bá ṣí nǹkan hàn yàn tó rí, ẹ̀jẹ̀ lè gbẹ. Ritual náà nìyẹn náà. Wọ́n lè fún yàn lọ́rùn pa, ritual ni. Ó lè já àjànú yẹn náà ni ó kàn rí kinní yẹn tí ó dẹ̀ wò báyìí, ó bá ti wò ó kú nìyẹn. Ritual ni. Kò sí gbogbo ritual ni ẹyọ ẹ̀dọ̀, ẹyọ apá wọn ò ṣẹ̀ fẹ́ ṣe. Ìgbàgbọ́ wa ni pé wọ́n gbígbà tí renewal ni táwọn èèyàn ń rò, àwọn èèyàn rò pé renewal ni. So bẹ́ẹ̀ ṣe ń jáde yẹn, ẹ̀yin wọn gápá rẹ o, wọn gẹ́sẹ̀ rẹ o, ìròyìn kan tí ń lọ létí ẹ̀rọ ayélujára pé irọ́ ni kinní kan o. Ó rí bákan, ó wá jẹ́ ká mọ̀ wò pé how conducive is your cell? How conducive is your cell? Tí Adédoyin fi ṣe audio tó ṣe jáde sórí Facebook yẹn, that your cell is just too conducive o. So tẹ́ ẹ̀ ní cell tí yín náà ni cell yín ṣe á dùn tó bá wọn tó yẹ pé gbà tí Adédoyin ṣe tiẹ̀ tán, ìyàwó ẹ̀ náà wá sọ̀rọ̀. Ṣé ìyàwó ẹ̀ náà wà nú àwọn tí wọ́n ti mọ̀ cell ni tó fi jẹ́ pé ọ̀rọ̀ yẹn wá join ara wọn? Kò ń ṣe pé separate níyàwó ṣe tiẹ̀, kò ń ṣe pé separate lọ́kọ ṣe tiẹ̀ tẹ́ wá kó wá later. Ṣẹ́yìn náà lè advice wọn kàn ṣe yẹn? How does that supposed to be the next thing? Ìgbà wo ni lọ́ọ̀yà ti kọ́ nínú ìwé tí wọ́n kọ yìí pé ìgbà wo ni detention ọlọ́pàá, ìgbà wo ló di studio? Ìgbà wo ni cell ọlọ́pàá di studio téèyàn ti ń gbé record jáde? Tètè sọ báyìí, tètè sọ báyìí, tètè sọ báyìí. Ó yà wá lẹ́nu o. Ẹ fẹ́ ká nígbàgbọ́ mọ́ púpọ̀, ṣùgbọ́n a sì mọ̀ pé ẹ̀ ń ṣe dáadáa. Lára àwọn tí a fẹ́ mọ kàṣà, ọlọ́pàá ń ṣiṣẹ́ gan. Tí ọlọ́pàá bá ṣe tán, ọlọ́pàá ń ṣe iṣẹ́. I trust you. Ẹ̀ ń ṣiṣẹ́ gan o. Ah, ẹ sì ní ṣiṣẹ́ ṣe. Wọn ní gbókù ọmọ tí yín náà wà bá yín lé ní agbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe ń ṣe iṣẹ́ yìí, tẹ́ ń ṣe dáadáa yìí, Ọlọ́run ó san yín lẹ́san. Ní tí kálukú yín bá ṣe lórí ẹ̀ lọ́lọ́run ó jọ gbà. Ọlọ́pàá ń ṣiṣẹ́ gan o. Ṣé mọ̀ pé mo sọ̀rọ̀ kan lánàá? Bóyá mo fẹ́ kẹ́ ẹ rántí, bẹ́ẹ̀ bá gbàgbé, mo sọ̀rọ̀ kan lánàá, mo ní ibi tí wọ́n ti wú òkú Dáre, tí wọ́n ti wú òkú Timothy, kí wọ́n lọ wo gbogbo bẹ̀. Èmi tiẹ̀ sọ bẹ́ẹ̀ pé kán lọ wo gbogbo bẹ̀, kán lọ wo gbogbo bẹ̀, wọ́n á wá, wọ́n á tún rí òkú mi wù ń bẹ̀. Ọ̀dà ẹ̀yin èèyàn, ṣé ẹ ti gbàgbé sọ títóbi rẹ ni? Sọ títóbi rẹ. Ẹ ti gbàgbé case wòlíì sọ títóbi rẹ ni? Tó jẹ́ pé bá a ṣe wo case yẹn gan, kò ń ṣe pé máa yẹn, kò ń ṣe pé a sọ̀rọ̀ against tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ o, but wọ́n kú ti dájọ́, a lè sọ̀rọ̀. Máa yẹn gan, kò ń ṣe pé ọwọ́ rẹ̀ wọnú ẹ̀ gan tó case eléyìí tí wọ́n fi fọ́ gbogbo chọ́ọ̀chì, tí wọ́n yẹ gbogbo ẹ̀ wò, tí wọ́n ṣe wo. I think ibi tí ẹ ti wú òkú bọ̀bọ́ yẹn, for the fact pé wọ́n deny pé kò sun hòtẹ́ẹ̀lì àwọn, tẹ́ wá padà bókú ẹ̀ ń bẹ̀ yẹn, ó yẹ kẹ́ ẹ wo gbogbo bẹ̀ yẹn dáadáa, ẹ bókú mi ń bẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ lọ wo bẹ̀ dáadáa, ẹ bókú mi ń bẹ̀, ó súnmọ́.
Ó súnmọ́ bẹ́ẹ̀ pé ẹ bókú mi bẹ́ẹ̀ náà. Number one nìyẹn. Number two, èmi tiẹ̀ wá sọ pé kẹ́ ẹ lọ wo bẹ̀ dáadáa, kẹ́ ẹ wúlẹ̀ bẹ́ẹ̀ bókú mi, kẹ́ ẹ dẹ̀ máa wo. Ó lè má jẹ́ pé èmi wá ń wò pé ẹ kẹsẹ̀ máa wúlẹ̀ ní wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ fún mi pé kò pọn dandan kẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ máa wúlẹ̀, pé machine kan wà tẹ́ lè fi get ẹ̀, pé tẹ́ ẹ bá set ẹ̀ síbẹ̀, ẹ mọ̀ bóyá òkú wà níbẹ̀. Ẹ lo machine yẹn, ṣebí investigation la pè é. Ẹ lo machine yẹn, ẹ máa get ẹ̀ bóyá òkú wà bí àbókù ò sí bẹ́ẹ̀ náà. Abẹ́ ẹ̀ get ẹ̀ ni, provided we are ready to do it. Ǹjẹ́ tiẹ̀ ti délé Dr. Abdulrahman Adédọ̀yìn, àwọn ilé wọn nífẹ̀ẹ́ káàkiri? Ǹjẹ́ ti lọ gbogbo àwọn ibi tí wọ́n máa ń lò sí, tó yẹ pé àwọn ni wọ́n máa ń dá lò sí, kódà tó fi jẹ́ ọ́fíìsì wọn tí wọ́n ń lò ní hòtẹ́ẹ̀lì yẹn? Ṣé ẹ ti débẹ̀ sà? Tẹ́ ẹ bá tí ì débẹ̀, mo mọ̀ pé ẹ mọṣẹ́, ṣùgbọ́n gbàgbé a máa ṣe èèyàn ẹ̀já ara yín létí. Ẹ débẹ̀. Ṣé ẹ mọ̀ pé tẹ́ ẹ bá débẹ̀, ẹ rí àwọn nǹkan kan tí ó sọ fún yín pé lóòótọ́ ìní wọn lọ́wọ́ nú ẹ̀? Àbẹ́ ẹ̀ get ẹ̀, ẹ lọ bẹ inú ó sọ fún yín pé lóòótọ́ o, wọn lọ́wọ́ nínú tí ń ṣẹlẹ̀ yìí o. Nígbà tẹ́ ẹ̀ bá rápẹ̀rẹ̀ kankan nínú ilé wọn. Ẹ wò pé ẹ̀yin èèyàn wò pé bóyá wọn ó ti gbé pé àwọn wà nílé. Gbogbo ẹ̀mọ̀ kọ́ lóbìnrin lè gbé. Àwọn kan mọ̀ lè wà tí wọn mọ̀ ní gbọ́dọ̀ fọ́kàn, tẹ́gbẹ́tàn náà bá fọ́kàn náà mọ̀ lè gan pa. Wọ́n lè má lè gbé gbogbo ẹ o, wọ́n lè má lè gbé gbogbo ẹ o. Ẹ lọ bẹ́ẹ̀, lọ wo bẹ́ẹ̀. Ẹ̀yin ọlọ́pàá, ẹ mọṣẹ́, ṣùgbọ́n ẹ mọ́ gbàgbé nǹkan. Ẹ lọ wo bẹ́ẹ̀. Gbogbo ilé bíi 50 táwọn nìkan ní nífẹ̀ẹ́ yẹn, àti company àti hòtẹ́ẹ̀lì kankan tẹ́ ní nífẹ̀ẹ́ yẹn, ẹ lọ wo bẹ́ẹ̀, ẹ wọ bẹ́ẹ̀ káàkiri, ẹ wọ bẹ́ẹ̀. Ní ìmọ̀ bóyá ogun láyé ni, ẹ lọ wo gbogbo bẹ́ẹ̀, ẹ lọ wo bẹ́ẹ̀, ẹ lọ wo bẹ́ẹ̀ torí Ọlọ́run. Ntẹ́ ẹ bá rí, ẹ tún já gbọ́. Ẹ wá sà, ẹ sà, ẹ̀yin ọlọ́pàá, ṣé kò sí CCTV lóòtẹ́ẹ̀lì ni lóòótọ́? Hòtẹ́ẹ̀lì tó tóbi tó bá wọn, tí ó bá sí CCTV ń bẹ, ẹbí wọn léèrè pé ṣé àìgbọ́n mọ CCTV ni, àbí torí tí wọ́n fẹ́ ṣe ni ó jẹ́ kó sí CCTV ń bẹ? Àti bóyá ṣé mọ̀ wọ́n lè wò pé àwọn ò ní ìdẹ̀, àbí nǹkan fẹ́ ṣe ni ó jẹ́ kó CCTV ń bẹ. Tí CCTV bá wà ń bẹ, CCTV ó sọ ohun tó ṣẹlẹ̀ náà. At least a máa rẹ́ni tó wọ room máa yẹn lóru. Tí wọ́n bá wá ti pa CCTV ní time tí wọ́n wọ room yẹn, á ti mọrú àwọn tó ní access, àwọn tó ní access síbi tí CCTV wà, because ọ̀rọ̀ tí ẹ̀ ń kọ́ wọn pé wọ́n máa sọ ohun, ọmọ Nàìjíríà gbọ́n jù bẹ́ẹ̀ yẹn lọ o. Bí ìgbà tí wọ́n kàn gbé yẹn kalẹ̀ tí wọ́n sá máa sọ báyìí, àti mọ̀ bá ṣe defend ẹ̀, eléyìí ni ọmọ sọ, má sọ nǹkan míì ojú báyìí lọ o. Tó bá ti jẹ́ pé eléyìí lọ́ọ́ sọ, á defend ẹ̀ nínú ọ̀rọ̀ tí wọ́n ń sọ yẹn. Ẹgbẹ́ wọn sọ pé kò sanwó sí hòtẹ́ẹ̀lì wa, kò sanwó sí hòtẹ́ẹ̀lì wa, inú àkáǹtì receptionist ló sanwó fún ọmọbìnrin tó sì sanwó sàkáǹtì ẹ̀ yẹn, wọ́n fẹ́ ṣe kínní ni. Ẹ̀yin ẹbí ọmọbìnrin tó jẹ́ receptionist, ẹ̀yin ẹ dákẹ́, wọ́n pọ̀ ọmọ yín dànù ni. Ẹ̀yin náà mọ̀ lọ yọjú sọmọ yín ká ẹni kọ́ jẹ́wọ́. Wọ́n ti fẹ́ yí ilé ẹ lórí. Gbogbo ẹ̀yin staff, ẹ jẹ́ tètè sọ fún wọn kí wọ́n jẹ́wọ́, kí wọ́n mọ̀ jẹ́ wọ́n yí láwọn lórí. Wọ́n ti fẹ́ yí ilé ẹ lórí. Ẹni ẹ bá sì yí lé lórí, wọ́n pa ni. Tọ́ra wò ní gbà, wọ́n pa ni. Gbogbo bí ẹ bá ti lọ ṣẹjọ́, àtẹ̀lé yín débẹ̀. Wọ́n ti fẹ́ yí ilé ẹ lórí. Ẹ mọ̀, ókè ẹnu ẹ̀ lájọ wa. Wọ́n ti fẹ́ yí ilé ẹ lórí. Tí wọ́n bá sì yí ilé ẹ lórí tán náà ò lè sọ̀rọ̀. Ẹ jẹ́ wá já yín sí. Ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ bí àwọn ọmọ yẹn, àwọn tó kù tí wọ́n mú, àtàfà tí wọ́n lọ mú nígbàjọ ni o, àti bí ẹ ti tí wọ́n ti mú sá, àtàfà tí wọ́n lọ mú ni o, àti gbogbo àyòkù ni o. Tẹ́ ẹ bá lọ yọ, tẹ́ ẹ bá rò pé tẹ́ ẹ bá yọ bàbá olówó yín kú òun bẹ́ẹ̀ ni ó mú yín kú òun bẹ́ẹ̀, tó ń bá ti bọ́ ọ̀ta, ayé ó gbàgbé case ni o. Ṣùgbọ́n tó bá wà ń bẹ̀, ayé ọmọ follow case ń tẹ́ ẹ fi jáde, torí ẹnìkan lẹ́yìn ń ṣiṣẹ́ fún. Ṣùgbọ́n tó bá jáde lásán, lè rò pé àwọn criminal wọn máa ń indict àwọn èèyàn ńlá ni, kébí kí wọ́n lè bọ́ ọ̀tá ń bẹ̀ ni. Èèyàn látún wá gbéṣẹ́ fẹ́yìn, èyí ó tún wá exonerate ẹ̀. Mọ̀ dáyà jẹ, ẹ̀ mọ̀ dáyà jẹ.
Ó dáyà jẹ́ o, ní advice yín ni o, kò ní dáa kẹ́ ẹ dáyà jẹ́ o. Lórí tí yẹn bá dáyà jẹ́, ìyá ọmọdún, ìyá ọmọ bá dì gan. Ẹ má dáyà jẹ́ o, advice lásán mo fún yín o. Dáyà jẹ́ o, ẹ bá lọ rò pé bóyá bàbá aláyé wa kan káyà bò káyà ṣe o, dáyà jẹ́ ń tí nù. Tó ń bá sì jáde tán, yóò mọ̀ ṣe fàájì kì í ni. Ó ṣe rí mo sọ fún yín o. Ọmọ kan ó fẹ́ dá owó ná ni wọ́n fi send owó sí àkáǹtì rẹ̀. Ó ṣeé ṣe, èèyàn lè ṣe, network yìí lè má down time yẹn. Fúnra yín gan náà ẹ lè ní kó gbowó. Gbogbo defensive mechanism yín lẹ ti tọ́jú sílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ before now. Ẹ dẹ̀ mọ́ gbàgbé wípé ọmọ yìí sọ fún wa pé àwọn nǹkan kan pilẹ̀ máa ṣẹlẹ̀ tẹ́lẹ̀ tí wọ́n mọ̀ jiyàn jọ́ kejì. Tó ń bá ti ń lọlé ń ló máa ń take picture lodgers book tó ń wọ́n lọ tọ́jú ẹ̀. Nígbà àwọn gbèdé tó lóun ọ̀jẹ̀wọ́, ó ní wọ́n jó òun orí lodgers book náà. Ó ní ẹ̀jọ́ sí mo lè ní access fóònù mi. Nígbà fi lodgers book hàn, ó ní, "This is not my handwriting, picture tẹ́mi take kí n tó lọlé nì." Inú picture tó take kó tó lọlé, orúkọ Timothy Adégòkè Olúwadámiláre ó wà ń bẹ̀. Tó bá ṣe pọ́ fẹ́ dá owó yẹn náà ni, orúkọ Timothy Olúwadámiláre Adégòkè kò ní sí ń bẹ̀. Ó wà nínú fóònù ẹ̀, ó wà nínú fóònù ẹ̀. Èyí tẹ́ ẹ bá gba fóònù lọ́wọ́ ọmọ wọn, ẹ má delete ẹ̀ o, ó wà ń bẹ̀. Èèyàn 16 ló wà níbi ètò ọmọ yẹn snap, èèyàn 15 ló wà níbi ìwé tí wọ́n padà gbé wá. Ṣé tó bá ṣe pọ́ ọmọ yẹn fẹ́ dá owó ná, ṣé èèyàn 15 kọ́ ni wọ́n wà níbi tiẹ̀ náà tó gbé wá? Ẹni tí ò sun oorun ọjọ́ kan, tó yẹ pé oorun ọjọ́ 2 ló sanwó, bó o ni wọ́n ṣe é dabarú irú yẹn? Ṣé ẹni tó wà ní night yẹn, ṣé òun ni ó tún wà níbẹ̀ lọ́jọ́ tó wà níbẹ̀ ní ọjọ́ yẹn tó gbowó yẹn? Ṣé òun náà ni ó tún wà níbẹ̀ ọjọ́ kejì? Kò ní lọlé, ẹlòmíì ò ní ṣe é. Bó lẹ ṣe wá sọ fún wa wípé torí pé wọ́n fẹ́ dówó ná, night kẹ́kọ́ ló book now. He booked two nights, he booked two nights, he booked two nights. So gbogbo àwọn nǹkan tó sọ lórí tí ẹ sọ lórí Facebook tá a gbọ́, òun là ń rán yín létí yẹn. Ẹ mọ́ gbẹ mọ́ gbà, ẹ bá gbé lọ bẹ̀yẹn rárá. A ti ń preempt tí ó ṣẹlẹ̀, a ti ń mọ ibi tẹ́ ń gbé lọ. Kódà lọ́ọ̀yà wa, Barrister Abdulateef Adédìgbà, àwọn gan àtijọ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn. Nígbà tá a jọ jókòó, tá a jọ sọ wọn ní Oríyọmí ọ̀kàrìláì ní tó ṣẹlẹ̀ gangan tá à ń rò, táwa náà ń tẹ̀lé. Kódà senior colleague wa tá a jọ sọ̀rọ̀ láàárọ̀ yìí, ní tá à ń rò ìníwọ náà sọ yẹn, ibi tí wọ́n ń lọ nìyẹn. Ẹ gbàgbé ẹ, iṣẹ́ ti já. Mo sọ fún yín níjẹta, mo sọ fún yín lánàá, iṣẹ́ ti já. Ọmọ eléyìí ò lè kú dànù gbé. The autopsy yẹn o, tí ò bá tẹ́ wa lọ́rùn, á tún lọ ṣe ń bò míì o. Dr. Ismail Adéwùsì, ayé yín ò ní bàjẹ́. I appreciate you, I appreciate you, I appreciate you. Téèyàn bá nírú yín kan nínú ìlú, lórílẹ̀‐èdè, nípínlẹ̀, kọ́ mọ̀ sọ pé kò sọmọ ńbẹ̀, kọ́ mọ̀ sọ pé kò séèyàn ńbẹ̀, kódà kọ́ mọ̀ wá nǹkan míì kí mọ́ èèyàn ní yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wò wá jákèjádò àgbáyé, tẹ́ ẹ bá mọ Dr. Ismail Adéwùsì, ẹ bá mi pè wọ́n, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. The postmaster of Nigeria, the chief postmaster of Nigeria, the chief postmaster of Nigeria, àwọn ni Dr. Ismail Adewusi, former commissioner for finance in Lagos State during Bola Tinubu regime as a governor. Ọmọ Èrúwà ni wọ́n. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lónìí, wọ́n wá sí Èrúwà, wọ́n wá sí Èrúwà. Kódà lónìí tí mo tún bá yín sọ̀rọ̀ yìí, àwọn Fúlàní wọ camo àwọn sójà, wọ́n wọnú Èrúwà, wọ́n sì jíyàn méjì gbé. Inú èèyàn méjì tí wọ́n jí gbé, ìgbà tí wọ́n dójú ọ̀nà, àwọn Operation Burst wọ́n sínà ìbọn bò wọ́n. Àwọn náà yìnbọn fún Operation Burst, wọ́n jọ yìnbọn fúnra wọn títí èyí tó jóbìnrin yẹn escape, bọ̀ wọ́n gbé ọkùnrin lọ. Wọ́n gba obìnrin yẹn lọ́wọ́ àwọn Fúlàní tó wọ́n wọ camo bíi sójà, wọ́n gbébọn lọ́wọ́ gidi, wọ́n jíyàn méjì gbé lérúwà lónìí. Òun tí mo sọ fún yóò ti ju 4 hours lọ tí wọ́n jíyàn méjì gbé. Operation Burst, ẹ ṣé o. Wọ́n gba obìnrin lọ́wọ́ wọn, bọ̀ wọ́n gbọ́kùnrin yẹn lọ. A nígbàgbọ́ pé a máa rí ọkùnrin yẹn náà. Dr. Ismail Adewusi, thank you so much. Ọlọ́run á dúró tì yín. Ẹ bẹ́ẹ̀ ṣe bá a ṣe jọ sọ̀rọ̀ ni ẹ ṣe.
Bẹ́ẹ̀ ṣe sọ ni ẹ ṣe. Ẹ á ti mọ irú èèyàn tẹ́ ẹ jẹ́ tẹ́lẹ̀. Èmi ò tiẹ̀ lè gbàgbé irú èèyàn tẹ́ ẹ jẹ́. Bí gbogbo ayé gbàgbé, èmi ò lè gbàgbé. Ẹ jọ, bá a ṣe sọ gẹ́gẹ́gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni kí ẹ bá wa ṣe. Ẹ dákun torí Ọlọ́run. So autopsy yín, we are not sure. Kẹ́ ẹ tó gbé result jáde gan, ọkàn wọ̀ balẹ̀ mọ́. Ẹ fẹ́ sọ autopsy, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ máa gbọ́ o. Ẹ fẹ́ sọ autopsy, ó ṣe wá jẹ́ pé àwọn tí a fẹ̀sùn kàn pé wọ́n pààyàn ìní wọ́n wá mọ̀ pé wọ́n fẹ́ sọ autopsy, táwọn tí wọ́n pa èèyàn wọn wá láwọn ò mọ̀ pé wọ́n sọ autopsy lọ́jọ́ yẹn, tí àwọn tí a fẹ̀sùn kàn pé wọ́n pààyàn táwọn wá ń lọ sí ọ̀dọ̀ oníròyìn wípé àwọn táwọn pa èèyàn, àwọn tí wọ́n pa èèyàn wọn o, àwọn ni wọ́n ń dá ìwádìí dúró o, torí pé wọ́n fẹ́ sọ autopsy, wọn ò yọjú o. Níbi tá a ti sọ autopsy gan, ta ló yọ ọ́ kọ́kọ́ débẹ̀? Ta ló yọ ọ́ kọ́kọ́ gbọ́? Ṣé bí, ah, oh my God, ṣé lórí case eléyìí, tẹ́ ẹ bá ti ń sùn báyìí, á máa jí yín ni. Tẹ́ ẹ bá ti ń sùn báyìí, á máa jí yín ni. Ẹ tún wá gbọ́ kan sí i. Àwọn ọlọ́pàá, nígbà tí case ti bẹ̀rẹ̀ náà, sọ pé àwọn ti gbókùú Timothy lọ sí OAU hospital o, àwọn ti gbé lọ OAU teaching hospital o. Ní àwọn OAU teaching hospital bá ní àwọn mọ̀ ń gbọ́ pé wọ́n ní gbókùú wádùn àwọn, gbókùú wádùn àwọn, wọn ò mọ̀ gbókùú kankan wádùn àwọn, kò sókùú lọ́dọ̀ àwọn o. PPRO ti wá sọ̀rọ̀, wọ́n ní kẹ́ ẹ má bínú, ẹ̀yin ọmọ Nàìjíríà o. Wọ́n ní pressure lọ́pọ̀ lọ́rùn àwọn táwọn fi ní OAU làwọn gbókùú lọ, pé LAUTECH hospital làwọn gbé lọ, kì í ṣe OAU. Wọ́n ṣàṣì sọ bí wọ́n gbé lọ. Ọ̀rọ̀ burúkú ohun ẹ̀rín, mi ò rẹ́rìn. Tẹ́ bá rò pé mò ń rẹ́rìn, inú mi ń bàjẹ́, inú mi ò dùn. Mò ń bíra mi, mò ń wo ọ̀la pé bo là ń lọ, mò ń imagine pé kí là ń wá. Ẹ̀rù ń bà mí, kí ni ń jó wa lọ́wọ́ tá a fi ń jólẹ̀? Kí ni ń lé wa kì í gan? Kí ló sọnù lọ́wọ́ wa? Sílé ayé yìí náà, sílé ayé yìí náà. Yín máa wo kútẹ́ lọ́pa Timothy o, bóyá heart attack ni, bóyá diabetics ni, bóyá cancer ni, bóyá kú Ọlọ́run ni, bóyá ó sùn ní òjì. Yín máa wo kútẹ́ lọ́pa Timothy, yín máa wo, gbogbo ọmọ Nàìjíríà sì máa wò ó. A máa wo kútẹ́ lọ́pa Timothy. Unique Citizen University, Medina, Firestone Road, Agrimat House, Global Church Street, Accra, Ghana. Ẹ kú iṣẹ́ o. Gbogbo àrà tẹ́ ń dá lórí Facebook mi, gbogbo ẹ̀ ni mò ń rí o. Ẹ má fọkàn mọ́, ẹ má débẹ̀ mọ́ o. Irinṣẹ́ Ọlọ́run lélẹ́yìí o. Ẹ má débẹ̀ mọ́ o. Ṣé ti gbọ́? Ẹ ṣé gan ni o. Ẹ má débẹ̀ mọ́ o. Àwọn ọmọ tó kù náà ní àkàtà àwọn ọlọ́pàá, ó yẹ káwọn náà ti sọ audio jáde. Ní tó pàdé Adédoyin nìkan lórí audio ṣe jáde? Ẹ dá mi lóhùn, kí ló tẹ́ pé Adédoyin nìkan lórí audio ṣe jáde, òun àtìyàwó ẹ̀? Ẹ káwọn ọmọ tó kù náà ti ṣe jáde. Ṣé bí ẹ̀sùn kan náà la jọ mú wọn fún? Ṣé bí ẹ̀sùn kan náà la fi kàn wọ́n? Kí ni àpọ́nlé tí à ń fún Adédoyin tó fi ń rí audio ṣe jáde? Àwa tá a gbàgbọ́ pé kò sùn cell ìlà, àwọn tí wọ́n gbàgbọ́ pé òsùn cell ń sọ fún wa yẹn náà. Àwọn ń sọ fún wa pé ṣé cell ló ti wá ṣe léyìí? Àwa ní cell ló sùn. Àwọn ní nígbà tó yẹ pé cell ló sùn, kí ló dé táwọn yòókù náà, kí ló dé tí wọn ò ṣe irú audio tó náà ṣe jáde? Àwọn tí wọ́n ń bi mí léèrè pé ṣé ìyàwó ẹ̀ náà wà cell ní tí wọ́n fi jọ sí audio papọ̀ jáde? Lágbára Ọlọ́run, ẹ tún jẹ́ àpàdé lọ́la. Ẹ máa share ẹ̀, ẹ share ẹ̀ gan, ẹ share ẹ̀ gan. Bẹ́ẹ̀ ti ṣe wá láǹfààní àti wọlé lẹ́ni, àwọn kan láǹfààní àti wọlé lẹ́ni lánàá tí wọ́n láǹfààní àti wọlé lẹ́ni, wọ́n á fẹ́ gba second hand information, wọ́n gba first hand information. Why? Torí pé wọ́n àti follow mi. Ẹ jọ̀ọ́, ẹ follow page tẹ́tí ń wò mí, oriyomihamzat.com. Ẹ follow kẹ́ bá ti rí, kẹ́ lè máa rí notification tí mo bá ti ń bẹ̀rẹ̀.
Ní agbára Ọlọ́run, tí wọ́n bá ti ṣe postmortem tán, a máa, tá a bá ti wà satisfied, tá a ti rí i pé wọ́n doctor result tán ti ṣe níbi tá a fẹ́, bí wọn ò bá ṣe níbi tí wọn ò bá fún wa result gidi níbẹ̀ yẹn, á lọ bòmíì, á lọ bòmíì láti ṣe níbi tá a fẹ́ tán. Tí result jáde tán, the next thing ni pé ká lọ sin òkú Timothy Olùdáre Adégòkè, kọ́lọ́n kó fọ̀run kẹ́. Ṣùgbọ́n tó lè dùn mọ́nú jù òun náà ni pé kó rí justice gbà. Gbogbo wàhálà tá à ń ṣe yìí, kì í ṣe pé ó lè jí padà. No, kò lè jí padà, ó ti kú nìyẹn. Àwọn ọmọ rẹ̀ ti dọmọ aláìní bàbá, ìyàwó rẹ̀ ti dopó, ìyàwó rẹ̀ ti dopó, àwọn ọmọ rẹ̀ ò sì lè ní bàbá mọ́ láéláé. Gbogbo wa kọ́ la sì lè ní nǹkan tá a fún ọmọ rẹ̀. Bàbá ní gan, how do we locate them? How do we help them? Nǹkan tá a lè kọ́kọ́ ṣe láti ràn wọ́n lọ́wọ́. Ẹ̀mí Timothy ò ní rest láì jẹ́ pé ó rí justice gbà. Tó bá rí justice gbà, lọ́kàn rẹ̀ ó balẹ̀, ní ó rest. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ẹ lágbára ńlẹ̀ yìí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ lẹ́nu, gbogbo ẹ̀yin tẹ́ ẹ nípò, gbogbo ẹ̀yin olódodo èèyàn, gbogbo ẹ̀yin tọ́lọ́run fún lágbára tẹ́ ẹ fagbára yẹn yẹn jẹ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ fagbára yẹn báyé àwọn èèyàn jẹ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ já fọwọ́sowọ́pọ̀. Justice for Timothy, justice for Olùdáre, justice for ọmọ Adégòkè. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, gbogbo tá a bá lè ṣe, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi follow page yìí, ẹ follow ẹ, ẹ follow ẹ. Bá tún dọ̀la, nítorí bá tún ṣẹlẹ̀, má jẹ́ kẹ́ ẹ gbọ́. Ẹ ṣeun o, ẹ ṣe gan ni o. Kò sáàyè fún ìwà kàmọ́ ńlẹ̀ yìí. Àní gbà, àní gbà, a sì ní faramọ́. Ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ wà jákèjádò àgbáyé, lẹ́ẹ̀kan sí, ẹ fẹ́ wálé, ẹ̀rù ń bà yín. Kò burú tó bẹ́ẹ̀ yẹn o, kò lè tó yẹn o, kò lè tó yẹn. Ẹ̀yin bá wọn tán wálé ń jò ní wọ́n wálé, wọ́n padà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má torí ìyẹn pẹ́ ní wálé mọ́. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ wálé ọdún, ó ti ń rò pé òun ò ní wá mọ́. Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ wálé. Fínílágá báyìí ládìí ẹ̀ sì tó kó ìmọ̀ bọ̀ lógo Ọlọ́run. Odídẹrẹ́ èkú soko wá nǹkan jẹ, wọn ní fòkú yín ránṣẹ́ lé bẹ́ẹ̀ sì wálé náà, ẹ̀ ní wá kú lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni o, ẹ ṣé, mo dúpẹ́, ó dàbọ̀.